Audio Jungle. Audio Jungle.
Ẹ já wo fídíò tó wà lókè.
Ọ̀rọ̀ ẹ̀sìn wa náà sọ bẹ́ẹ̀. Ìmáàmù méjì ò gbọ́dọ̀ sí yìí tí wọ́n bá yàn lẹ́lẹ́ẹ̀kejì ẹ̀ pa ní ẹ̀sìn wa ló sọ bẹ́ẹ̀. Mo rò pé tí ẹ bá nísìn bẹ́ẹ̀ ni president general méjì ò gbọ́dọ̀ sí. Ẹ̀ tí ì gbọ́, president general Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa á. Tẹ́sìn.
Allahu Akbar. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, ẹja máa rántí pé èèyàn méjì ní gbọ́n tá à ń sọ. Ẹni tọ́rọ̀ wá ṣe dìde làákàyè rẹ̀ tí ó jọ, tí ó mú yìí tó dá ń bẹ̀, tí ó dẹ̀ sọ yìí tó kù díẹ̀ káàtó nù. Ẹnì kejì, òun lẹni tí ọ̀rọ̀ wá ju làákàyè rẹ̀ lọ. Tó bá ti gbọ́ ẹ pa á, yóò sáré fàdá yọ, yóò fàbọn yọ, ó fẹ́ pa everybody. Àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé tí ń gbénu wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò dẹrùn, wọ́n ṣetán láti sọ òkè dilẹ̀. Tí wọ́n bá ń gbọ́ irú sámọ̀nù yìí, wọ́n mọ̀ rí àwọn àdúgbò àti pé a ṣẹ̀sìn wípé a ṣe bẹ́ẹ̀ sì wá ní ká pa wọ́n ni, kí ló tà pa wọ́n? Àwọn ọmọ kan bẹ mọ́sálásí yín, bàbá àmọ́ mú gbà tẹ́ ń ṣe wá sí, tí wọ́n fẹ̀yìntì báyìí, gbogbo tẹ́ ń sọ wọn pátá ń sìnkì sí làákàyè wọn, wọ́n dẹ̀ dàgbà pẹ̀lú orí yẹn wípé ká pa wọ́n, tá a bá dẹ̀ dàgbà á dẹ̀ pa wọ́n. Gbogbo tí ń ṣẹlẹ̀ nọ́ọ̀tì báyìí, táwọn ọmọ kéèké tó yẹ pé ká dúyàn kò jọ wọ́n lójú, kàn ṣe bìsìmíláì náà ni. Àwọn sámọ̀nì tí wọ́n ń gbọ́ yẹn ni o. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Iraq, tó ń ṣẹlẹ̀ ní Iran, tí ìjọba wọn ò jọ wọ́n lójú, táwọn náà tún lọ ń kírètì ìṣèjọba wọn lábẹ́ ẹ̀sìn, gbogbo àwọn sámọ̀nì yìí ló bí o. Lábẹ́ Nàìjíríà tá à ń bẹ yìí, à ń bẹ lábẹ́ constitution Nàìjíríà ni. Tẹ́ ẹ bá mú olè gan, bàbá mọ́mù, ẹ lè dájọ́ kí wọ́n gé ọwọ́ rẹ̀, nítorí pé ẹ̀sìn nílùú ẹ̀sìn, ẹ fà á lé ọlọ́pàá lọ́wọ́ ni. Ìbẹ̀lẹ̀ tí wọ́n ń sọ wípé ẹ̀sìn wa ní ká pa á. Irú ọ̀rọ̀ yìí ò dáa, impact ẹ̀sìn wa more bad. Pàápàá jùlọ ká tiẹ̀ wá bí yín léèrè nísìnyí pé ókè o, ẹni tá bá ti yan olórí méjì àbí tá bá tuntun yan olórí míì, olórí kejì, a gbọ́dọ̀ pa òun ni kó lè ṣẹ́kù olórí kan. LÓgbómọ̀ṣọ́ tẹ̀ ń bẹ ń bẹ̀ òun nísìn, ẹ̀yin jẹ́ ìmámù, wọ́n tún yan ìmámù míì. Kọ́ wá bí yín léèrè pé kí ni ìdájọ́ ìmámù ẹlẹ́ẹ̀kejì, ṣé kọ́ pa ni? Ìdájọ́ ìmámù ẹlẹ́ẹ̀kejì náà ní kọ́ ọlọ́pàá bá yín dá sí ni, kóòtù lẹ́wà nísìn, ọlọ́pàá ló bá yín dá sí. Wọn ò lè pa ẹnìkan. Èèyàn bá dájọ́ àwẹ̀ ṣáájú ẹnìkan, wọn ò lè pa anybody fún anybody. Ẹ má jẹ́ ká fi ìtara ká fi sọ̀rọ̀, ẹ má jẹ́ ká fi ìbínú ká fi sọ̀rọ̀, ẹ má jẹ́ ká fi pé bá a ṣe ń rí i lọ́dọ̀ tiwa ká fi sọ̀rọ̀. Àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí nílà káì, a máa jọ́, a máa yẹ̀ ẹ́ wò. Kò ṣe pé attack personality, a máa wo pé náà ọ̀rọ̀ yóò lọ, ẹ dá a padà, torí tá a bá gbà á, a gba ìgbàkúgbà sínú ẹ̀sìn wa. Àwọn èèyàn ti record ọ̀rọ̀ yìí kalẹ̀ nísìnyí, àwọn èèyàn ti save sọ́wọ́ kalẹ̀ báyìí nísìnyí. Báwo la ìfẹ́ sọ fáwọn èèyàn pé ààrùn wọn ṣe kọ́ máa pààyàn? Kẹ́tẹ̀ sọ pé ẹ̀pa ẹ̀sìn wa ní ká pa á, ẹ̀sìn wa ní ká pa á, ẹ̀sìn wa ní ká pa. Ẹ̀sìn wo ló ní ẹ̀ pààyàn? Tí ẹ̀sìn bá jẹ́ dínú wàdáwùlà, tó bá jẹ́ ẹ̀sìn àtijọba, ìgbà yẹn làwọn ìdájọ́ kan lè máa rí lò. Tẹ́sìn bá jẹ́ dínú lásán, tó yẹ pé ẹ̀sìn ni tí ò níjọba nínú lágbègbè kan nílùú kan, ó níbẹ̀ tí ń ṣe ń bẹ̀. Ẹ dákun, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Bàbá àmọ́mù, ẹ dákun, àwọn wáàsí wa o, ẹ má jẹ́ á máa fi lára, ẹ má jẹ́ á máa fi bínú, ẹ má jẹ́ á máa fi ìtara mo fẹ́ fọ́ ìfẹ́ nìkan, mo fẹ́ káwọn kan, ẹ má jẹ́ á sọ dáwàdà. Ẹ jẹ́ á rántí pé mímbà rí yẹn orí àyà Nabi Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run á wà.